Gbogbo wọn, àwọn irúnmọlẹ̀ máa dìde báyìí, á dẹ̀ máa bà tiwọn jẹ́. Àwọn tó bá sọ pé ilé yìí ká má rí ṣe pa, tó gbowó orí wa, tó fi kọ́lé, tó fi ralẹ̀, tí wọ́n bá wá sọ pé àwa wá pé àwọn òyìnbó yìí pé kán wá ṣe kínní, tí wọ́n bá wá lọ bá wọn lógun ẹ̀dẹ́, kó ṣe wọ́n jàtìjàtì.
Ojúmọ́ mi a máa má dárò sílé bàbá mi. Ojúbùṣe o, ojúbùṣe lóde.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ jẹ́ oníṣẹ̀ṣe àti ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Yorùbá gidi, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ lẹ́nu àwọn ìyá wa yìí. Ara tí àwa ń sọ rèé o. Nígbà tí àwọn kan tí wọ́n bá ń jà fún wa, táwọn jókòó ti gba arúmọlẹ̀ tí wọ́n lọ ibì kankan, táwa ń rọ́nà lọ ibi tá à ń lọ, tá a sì wá ń bá wọn, tó jẹ́ pé gbogbo ohun tí àwọn ti jókòó tí wọ́n ti sọ, àwọn arúmọlẹ̀ ti fi àṣẹ sí wọn lẹ́nu, tí wọ́n wá ń lo àṣẹ yìí tí wọ́n fi ń ṣe, tí ọ̀nà tí wá fi ń dáa, tó fi ń rójú, tó fi ń ráyè. Ǹjọ́ dáa ká má tọ́jú irú àwọn ìyá yìí? Ẹ̀yin náà ẹ wo gbogbo bí ilé tí wọ́n ń gbé, ẹ wò bó ṣe rí. Òun lẹ̀ ń wò lójú ẹ̀rọ yìí o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Torí ẹ̀ la fi ń sọ fún gbogbo wa tá a gbé ìṣẹ̀ṣe dání pé ẹ má jẹ́ ká dalẹ̀, ẹ sì má jẹ́ ká jọ̀hún, torí wọ́n ní tá a bá johun gbé, ká má johun gbé. Ẹ dákun, ẹ̀yin náà ẹ wò ó, ṣó yẹ kírú àwọn ìyá yìí, ṣó yẹ kí wọ́n wà bí wọ́n ṣe wà yìí pẹ̀lú gbogbo ohun tí wọ́n ń gbé ṣe nínú ìṣẹ̀ṣe? Bẹ́ẹ̀ yìí tí wọ́n ti ṣe fún àwòrán inú àwọn tó ti ṣe fún àfihàn yín tẹ́ rí o. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Àìmọye àwọn míì tá a lè rí àǹfààní láti fi àwòrán wọn hàn, ṣùgbọ́n ẹ mọ́ra yín nígbà tẹ́ bá ń wo àwọn nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa ronú pìwàdà. Tá a bá fẹ́ káwọn gba arúnmọlẹ̀ yìí kán máa gbè wá, kán sì máa padà lẹ́yìn wa, ẹ jẹ́ ká ronú pìwàdà, ká wá tọ́jú àwọn ìyá yìí, torí àwọn ni wọ́n jókòó sídìí ìmọ̀lẹ̀ yìí tí wọ́n jẹ́ kó bàjẹ́, táwa fi ń rí nǹkan tá à ń ṣe ṣe. Ẹ jẹ́ àwa tọ́jú wọn o. Gbogbo ibi tí wọ́n wà yìí kò bójúmu bó ṣe wà yìí, kò bójúmu bó ṣe rí. Ẹ jẹ́ àwa tún ṣe, káwa náà lè rọmọ tún gbèsè ayé wa ṣe, káwọn irúnmọlẹ̀ lè tún gbèsè ayé wa ṣe. Tó ìyá wa, a fẹ́ kí ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbọ́ yín, tí wọ́n ń wò yín jákèjádò àgbáńlá ayé àti ipò yín tẹ́ wà nínú ìṣẹ̀ṣe.
Ọ̀ṣunfúnmikẹ́ ọmọ ológun ẹ̀dẹ. Bí yóò ṣe jẹun, ó wù mí pé bẹ́ẹ̀ ṣe ń ṣe bá a sì ṣe ń ṣe, ṣùgbọ́n Ọ̀ṣunfúnmikẹ́ ìyá mi Àkànkẹ́ Ògún àwọn níbi ó jẹ́ olóòṣà aláàánú.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ ntí gbogbo àwa bá yín ni wípé a rí pé ẹ̀yin jókòó ti àwọn irúnmọlẹ̀, ẹ sì ń ṣe bí wọ́n ṣe ń ṣe. A sì gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òní wọ́n ti wá sí ọ̀dọ̀ yín níbí tí wọ́n sì ti ṣe àṣeyege. Ẹ kí ni tí ẹ fẹ́ sọ fún àwọn èèyàn gẹ́gẹ́ bí nǹkan tí ẹ fẹ́ àbí nǹkan tó jẹ́ bí ẹ̀hónú yín, a fẹ́ kẹ́ ẹ sọ jáde.
Ṣe lóògùn ọ̀nà wọn kì báyìí, ó ní òun èyí jẹ́ èsúrú ọba lájẹnù kó wọn mọ̀ forí ọba sanba, ṣùgbọ́n gbogbo àwọn tá à ń gbé lóògùn ẹ̀dẹ́ lé lórí, wọ́n ń jẹ́ èsúrú ọba lájẹnù, wọn ò forí ọba sanba. Ẹni tí ó ti wá lóògùn yìí wá, tó ti bẹ̀ dọ́là, tó ti bẹ̀ dọ́là, tó ti bẹ̀ dẹ́ni tí ń lo mọ́tò ọ̀nbẹ̀, tó jẹ́ pé pàṣẹ lóògùn ni, ṣùgbọ́n kò fo wọn ò mórè. Tá a bá ti dá oṣù lé wọn lórí tán, tó ti yẹ wọ́n yẹ wọ́n, wọ́n bá pa lóògùn tì, wọn ò ní wá ṣẹ̀tọ́ fún un. Wọ́n jẹ́jẹ́ o, ṣùgbọ́n wọn ò ní ṣíkà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí tí ìyá tiwa ṣe kù ni pé bá a bá pé ká jẹ́wọ́ hàn wọ́n, ẹni ṣe bí kó rí bí kò ní yé ṣe bẹ́ẹ̀. Ìyá wa ní àánú ni kẹ́ ẹ mọ̀ ṣe, àánú ni ẹ mọ̀ ṣe, ẹ mọ̀ hùwà ọ̀dájú, ẹ fòun lẹ̀. Ọwọ́ tí ìyá wa wá fi lélẹ̀ làwa náà wá ń lò ni wọ́n fi ń rẹ́ wa jẹ. Gbogbo àwọn tá a gbé lóògùn lé lórí, wọ́n ti ní láárí o, ṣùgbọ́n wọn ò fi bẹ̀ mọ̀ wá mọ́. Bí bá pa àwọn ọ̀dọ́ ká àwọn òde rẹ̀, wọn ò ní di nǹkan kan, àyàfi bí wọn ò di wèrè padà. Àwa sì mójú kúrò, a sì ń wò wọ́n, ṣùgbọ́n àdìmọ́lẹ̀ tiwa mú títí dọjọ́ alẹ́ gẹ́gẹ́ bí ìyá wa ti ṣe tọ́ yẹ̀ ìyá wa.
Ẹ ṣe àdúpẹ́. Ìyá wa, a fẹ́ kí ẹ̀yin náà bá wa dárúkọ yín fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń wò yín jákèjádò àgbáńlá ayé.
Èmi ni Ìyálóde Àkànkẹ́ Ọlọ́sùn ní gbogbo ìlú Ìbàdàn nílẹ̀ lónìí.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ìyá wa náà sọ kalẹ̀ yìí lórí bí ẹ̀yin náà ṣe jókòó ti àwọn irúnmọlẹ̀ tẹ̀ sì fi tún àwọn èèyàn láyé ṣe, ẹ kí ni n tó jẹ́ bí ẹ̀dùn ọkàn yín lórí àwọn nǹkan tí ó ti ṣẹlẹ̀ sẹ́yìn?
Ẹ̀dùn ọkàn wa ò kọjá wípé irúnmọlẹ̀ igba mọlẹ̀ ń tì á lẹ́yìn, a sì ń ṣiṣẹ́ yìí, ó sì ń da, ó sì ń wojú rí. Gbọ̀ngbà bá ṣe fún wọn, ńgbà wọ́n rí ọlọ́mọdé, wọ́n rẹ́ra wọn jẹ láìsà wa.
Ipò tó sì ga làwa sí wà. Kí ni ipò tó ga táwa wà? A ti wà ń di òòṣà yìí ní ìsìn ilẹ̀ ta sí. A sì ṣàṣetìrì. Ọlá arúnmọlẹ̀, ọlá ìyá mi. Mo ti rí dáńkù yìí wà ṣàṣetìrì. Àìmọye ẹni tó wọ́ ọmọ wá tó rí bí, àìmọye ẹni tó wáṣẹ́ wá tó rí ṣe, àìmọye ẹni tó wí pé tó ọ̀tá alẹ́ mà mú un, wọ́n mà dólé òun, gbogbo ẹ̀ ló níyanjú, wọn ò mọ pẹ́ dù. Ó sì wà ń wù wá bí kárí ẹni tí ó ṣe nǹkan fún wa táwa náà máa tọ́ka sí wípé ọpẹ́lọpẹ́ lágbájá, ọpẹ́lọpẹ́ lágbájá, ẹ wo ń tẹ́ni ṣe fún wa, kó sì máa yà wọ́n lẹ́nu kí irúnmọlẹ̀ wá dójú tì wọ́n, kó dójú tàwọn akẹ́ni mọ́nì pé àsán obìnrin àsán alẹ́ débi wọ́n dé yìí, níbi rere tí wọ́n dé, ìyá wọn máa ń gbé wọn ga o, ta ló àtìyàn lẹ́yìn báyìí? A sì ń bẹ irúnmọlẹ̀, à ń bẹ eégún, à ń bẹ òòṣà, à ń bẹ Olódùmarè pé kó ṣe fún wa kárí ẹni tí ó gbé wa ga tá a fi ní lọ síwájú.
Ẹ ṣe àdúpẹ́, Elédùmarè á ṣe bẹ́ẹ̀ ṣe ń fẹ́. Àwọn gbarúmọlẹ̀ náà wọ́n á dúró tì. Bàbá, ọ̀rọ̀ kàn yín báyìí, kí ni ẹ fẹ́ bá wa sọ? Torí ẹ rí wípé àwọn ìyá wa yìí, èdè tí wọ́n ń sọ gbogbo èèyàn kọ́ ló gbọ́, ṣùgbọ́n a fẹ́ kí àwọn tí ọ̀rọ̀ yìí tún kàn káwọn náà gbọ́. A fẹ́ kẹ́yìn náà kẹ́ bá wa sọ̀rọ̀.
Gbogbo wọn, àwọn irúnmọlẹ̀ máa dìde báyìí, á dẹ̀ máa bà tiwọn jẹ́. Àwọn tó bá sọ pé ilé yìí ká má rí ṣe, nítorí pé àwọn bàbá bàbá wa wọ́n fi kíní sílẹ̀ fún wa ni, kò gbọ́dọ̀ bàjẹ́. Nítorí pé àwa àwọn ọmọdé yìí tá a ti kú báyìí, tá a ti dé orí ipò kan báyìí, a sì nídìí àwọn ìyá tiwa pé torí kan wọ́n sì tì wá lẹ́yìn. Lógun Ẹ̀dẹ́ kò dìde báyìí, àwọn gbogbo àwọn ìṣe Yorùbá tó wá bíi tó fi kọ́lé, tó fi Lógun Ẹ̀dẹ́ kọ́lé, tó kọ́ àwọn òyìnbó wá, tó gbowó orí wa, tó fi kọ́lé, tó fi ralẹ̀. Tí wọ́n bá wá sọ pé àwa wá pé àwọn òyìnbó yìí pé kán wá ṣe kínní, tí wọ́n bá wá lọ bá wọn Lógun Ẹ̀dẹ́ kó ṣe wọ́n jàtìjàtì lákàáyé Ọ̀ṣùnmọ̀lẹ̀, kó yọ, kó wẹ̀ wọ́n dànù dànù, kó pa wọ́n dànù tọmọtọmọ, èṣù láàróyè kó ṣe wọ́n jàtìjàtì. Nítorí pé àwọn àgbẹ̀ ti rúmọlẹ̀ ni. Bí màmá ṣe sọ, wọ́n àwọn ìyá wa tán bí wa, wọ́n ní ká máa ṣe ká ṣòótọ́ pẹ̀lú rúmọlẹ̀, wọ́n ṣòótọ́ pé ká máa ṣèkà, wọn ò ṣèkà. Now, agora eu vou falar português. Tudo vocês no Brasil. A meu nome é Kábíyèsí Aurela Xangô Kunlé e aí ọmọ Ìyálòde. Eu tô aqui lá no minha casa, no casa de Lógún Ẹdẹ, no casa de Oxum. E aí, eu te conheço vocês, Elias Lógún Ẹdẹ, Tiago Lógún Ẹdẹ, endereço Lógún Ẹdẹ. Tudo vocês esse Lógún Ẹdẹ que tá no Rio de Janeiro, que tá no São Paulo, que tá no Salvador, que tá no tudo. Agora, eu já voltou para casa. Eu não quero. E aí, que é Mike que chamando Babá Quequerê. Ele é quem que escuta. Esse que eu tô falando. Eu conheço casa de pai dele, Fadil de Oiá. Aqui não é assim. Entendeu? E aí, tudo esse que eu estou falando, eu estou colocando aí no Instagram. Que vocês não querem que Lógún Ẹdẹ vira costa de vocês. Vocês estão aqui. E aí ajuda esse casa. Porque aqui que você se levanta. Entendeu? A gente não é 171, uma é vagabundo, e aí que faz orixá. A gente faz orixá completo para vocês. Eu chegando num casa, tudo casa tá caindo. Assiste minha mãe ficando doente. Tudo se ele está doente. Eu quero que vocês se olhando as coisas, porque esses povo e fazendo o coração, abre o coração para vocês. E aí que essas pessoas enganando de vocês e pegando dinheiro. Tudo dinheiro que você se manda, não chegando em casa de Lógún Ẹdẹ. Eu vou te mostrando tudo como que casa tá. Eu tô pedindo no nome de Lógún Ẹdẹ, no nome de Xangô, no nome de Oxum, no nome de tudo orixá, no nome de Ogum, no nome de Exu, no nome de Babalaô, Orunmilá, Ifá, eu tô pedindo para vocês. E aí, até ano que vem, que Lógún, Festival de Lógún Ẹdẹ, Festa de Lógún Ẹdẹ, eu quero que esse casa levanta.
Porque tudo dinheiro que você mandar para ir no Nigéria, Ibadan, não chega aqui. Essas senhoras estão com fome, não tem lugar para dormir. Tudo casa já caiu. Chuva está entrando no aquele lugar que o orixá está. Porque o orixá de vocês usa cozinhado, orixá vocês usa ventilador, orixá vocês mora no palace. Orixá que você leva aqui, entendeu? Mora no palace. Aqui, e aí você viu como que pessoa que pega dinheiro com vocês e tá. Por favor, eu tô pedindo que você tenha Oxum na cabeça. Vocês têm que deixar que a gente levanta aqui. Tô começando de obra. A gente precisa ajuda de vocês para junto com a gente para levantar aqui. Por favor, eu vou te falando que minha mãe te rezando para vocês, para que você consegue ajudar a gente. Muito obrigado. Que Logun Ẹdẹ e Xangô, Ọ̀ṣun, Ọ̀yá e te dá tudo de bom para você. Por favor, ajuda a gente. A gente sofre muito. Para de ser enganado. Obrigado. Ẹ̀yin màmí, ẹ ṣàdúrà fún wọn díẹ̀. Ẹ ṣàdúrà fún wọn kí Ọlọ́run jẹ́ kó kó sí wọn, kí Lógun Ẹdẹ kó sí wọn lọ́kàn pé kí wọ́n lè ràn wá lọ́wọ́ láti sọ kí wọ́n lè support mi láti gbé ilé Lógun dìde.
Oore yèyé ìyá mi.
Yèyé Ọ̀ṣun.
Oore yèyé ìyá mi.
Oore yèyé Ọ̀ṣun.
Oore yèyé ìyá mi o. Gbogbo nǹkan tí Ṣàngó wí, ọ̀rọ̀ ló sọ, kò sọ̀sọkúsọ.
Tudo que eu falando, ẹ máa sọ̀rọ̀.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí iṣẹ́ àánú táwa láàgbà náà là ń ṣe.
Tudo que aí a gente faz tudo com coração.
Àwọn tí wọ́n ti wá gbé ọkọ̀ Ológun Ẹ̀dẹ tí wọ́n gbé lórí tí wọ́n fi ń jẹun, kírúnmọlẹ̀ ò kó sí wọn nínú o, kí wọ́n máa wá ṣe rere o, Kó kó sí wọn nínú, kó yí wọn padà sí dáadáa kí wọ́n lè wá máa ṣe rere.
Essas pessoas que colocam Lógun Ẹdẹ esse casa. Àṣẹ.
Oore tí Lógun fún wọn kó má bàjẹ́ o, kí wọ́n mọ́ làṣìṣe o, kó yí wọn wálé, ọkàn wọn padà kí wọ́n máa wá san ẹ̀jẹ̀ tí wọ́n jẹ, torí pé wọn ò san ẹ̀jẹ̀ o.
Não mandando ninguém para ir casa de Lógun Ẹdẹ mais. Aí você tem que vir para coração direito. Porque vocês não fazem coisa.
Ẹ̀jẹ̀ tí wọ́n jẹ́ tá a fi gbé oṣù lé wọn lórí, wọn ò san. Tó bá yẹ pé wọ́n san ni, kò yẹ kí ilé Ológun ó rí báyìí, ṣùgbọ́n wọn ò mọ̀ọ́re.
E aí que você faço que você falando no dia que você tá fazendo Aqui casa não pode estar assim.
Tí Ọlọ́run irúnmọlẹ̀ tó bá wá gbẹ́ni tó mọ̀ọ́re wá, èṣù ò ní yẹ̀ mọ́ lọ́wọ́. Àjọlá rẹ̀ pẹ́ o.
Àṣẹ.
Òǹgàn wà láṣeyọrí.
Àṣẹ.
Kò ní kú ọ̀nà bí èṣùṣù.
Àṣẹ.
Iṣẹ́ ò ní iṣẹ́, ìyà ò ní jẹ́, wọn ò ní gbà lọ́wọ́ wa o.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Yóò bá ṣe ń dọjú alẹ́, àwọn tí ò mọ̀ọ́re irúnmọlẹ̀ ọ̀darí wọn wá, wọ́n wàá san ẹ̀jẹ̀ wọn o.
Àṣẹ. Àṣẹ.
Bó ṣe rí nù o.
Ẹ ṣe àdúpẹ́.
Tí wọn ò wá san ẹ̀jẹ̀, ẹ máa ní lọ́wọ́ o, ẹ ní táwọ́ náà o, ọwọ́ yín ò ní gbẹ o, àṣírí yín ọmọ bò ó, ọkàn yín ó balẹ̀ o, ẹ rọ̀wọ́ mú o, ẹ rí tajé ṣe o, ẹ ní láṣìṣe o, àṣìṣe ò ní bá yín o, ìdùnnú àtayọ̀ láàmú erí yín o, ààbò tó tóbi tó nípọn tí pọ̀ tó ọ̀ká láti lè Olódùmarè ọ̀rágàbò yín gbogbo díẹ̀ ṣe rágàbò mẹ́, ẹ ní dààmú, ẹ ní rí wàhálà. Ọmọ tó wá lòun ó gbé Lógun Ẹ̀dẹ́ ga, ò ní relẹ̀ o, iwájú lọ́wọ́ yín o, ó ní lọ síwájú o, ìlọsíwájú rẹ ní ọ̀bọ, wọn ò ní yàgá mọ́ndì, wọn ò ní fi bárò bú kọ̀wé fún ọ, orí rẹ ò ní dàrú, wọn ò ní dán ọ wò, omi ó gbé ọ, Lógun Ẹ̀dẹ́ ó gbé ọ, eégún ó gbé ọ, Ọbàtálá bàtà ìsà, ọba takuntakun lóde ọ̀run kò ní jálàrí ọwọ́ po, ọ̀sán rí ò ní wọmi, òdòdó rí ò ní rẹ̀ dànù, iyọ̀ rí ò ní yí pẹ̀, ò ní bómi lọ, Ṣàngó ọ̀wà gbé ọ, yóò tó ọ ṣe, ò ní bàjẹ́, ò ní dọ̀tí, àbùkù ò ní kàn ọ́, ìbàjẹ́ ayé ò ní bọ́ ọ, mímọ̀ ṣe rẹ ayé ò ní kọ rẹ. Gbogbo àbátọ́ ọba ti ń dá wọn ọmọ múrelé àṣẹ, irúnmọlẹ̀ ọmọ tì ọ́ lẹ́yìn, wọn ò ní dójú àdúrà tì ọ́, aláṣegbọ́ ọmọ gbà fún ọ, ò ní ṣiṣe, kò ní wọ́n, kò ní bu ọ́ nírú, kò ní yàngàn mọ́ ọ, lílọ bíbọ̀ rí ò ní dojúrú, ò ní ṣàṣetì, ọ́ láṣeyọrí, àní yára wa, ọmọ ìyá wo ò ní bàjẹ́, ìdùnnú àtayọ̀ ní ọmọ bọ́ gbé, ọkàn rí ó balẹ̀, ó ní sinmi, àjàgbá yìí ń tẹkùn, ọmọ gbayì, ọmọ gbẹ̀yẹ, yọ̀yọ̀ dọjọ́ alẹ́, ó soríire.
Ọkọ mi ilẹ̀ máa kó olòdì ẹbọra agbáàánú omi àgbèwá tèkìtì ẹ̀fà fúre lẹ́nu rẹ̀ lóògùn ọ̀sìn ńṣe ni obólóró sọ̀rọ̀ káyé lóògùn abálàgẹ̀mọ̀ àbá òrìṣà.
Àbá tí adágbògbò adágbògbò lónìí bàbá jẹ́ kọ́ṣẹ́. Mọ́mọ́ jámírí ọ̀ nílùú àríkú bàbá. Mọ́mọ́ jámírí ọ̀ nígbà ọ̀dẹ̀ wù ọ̀ràn bolẹ̀. Mọ́ jámírí ọ̀ nígbà ọ̀dàṣọ òró rẹ̀ bọ́ra. Ọ̀gẹ̀dẹ̀ ní àdójẹ mọ́bẹ̀gẹ̀dẹ̀ àdónù. Àdóní bàbá bàbá mi ó ṣeun. Eléku ló mẹ́kù ìpè mí àyà mi ò jẹ́kù ọ́ ní. Ẹlẹ́ja mẹ́ja ìpè mí àyà mi ò jẹja ọ́ ní. Ńṣe ni ẹni kàrà ródòròdò ìpè mí èmi lọmọ ẹlẹ́gbẹ́. Ọmọ ẹlẹ́gbẹ́ kó finú sọ̀nà kó fẹ̀yìn sọ̀nà. Gógóró orílẹ̀ ni mo tètè àbù. Ìyókù ni mo fi àṣekẹ́sù àgbìràrí lórí mi ọmọ ọdẹ bẹ̀rẹ̀rẹ̀rẹ̀. Ìyókù ni mo fi àṣekẹ́sù àgbìràrí lórí mi ọmọ ọdẹ gbẹ́dùrù pọ̀n. Àbálàgẹ̀mọ àbọ̀ òrìṣà. Àbá tí adágbògbò adágbògbò lónìí omi ajẹ́ kọ́sẹ́. Ológun ẹ̀dẹ̀ lé ọmọ abokólú bí ẹyẹ. Ìròkò tí í so gbàǹdù lẹ́gàn. Ó gbórí ìyá tàka sọmọ. Ogun mọ́tòwò yá yànyàn. Ọgbà kùlé mọ iye odù tó wù. Ọgbọ́kànlẹ̀ ẹnu àṣebi. Pẹ̀ǹtà ọ̀run ọmọ iyebíye. Òwùkẹ̀ṣẹ̀ tí í jẹmọ bí ìtalẹ̀. Ológun mọ́fìkalẹ̀ jẹ mí ni mo ṣe ń ké sí ọ. Ó gòkè fẹ̀rẹ̀ bí ológìní. Ọ̀tọ̀ para bí ọmọ yín. Òfófó títa gbọ́rọ̀ ṣàṣàjájò lórí ọkọ̀ mi wò dé.
Òkú àyùn o, ọmọ kú àbọ̀ pẹ́ńpẹ́ bí onírú ọkùnrin bí àṣà o.
Òkú àyùn o, òkú àbọ̀ pẹ́ńpẹ́ bí onírú ọkùnrin bí àṣà o.
Òkú àyùn o, ọmọ kú àbọ̀ pẹ́ńpẹ́ bí onírú ọkùnrin bí àṣà o.
Òkú àyùn o, òkú àbọ̀ pẹ́ńpẹ́ bí onírú ọkùnrin bí àṣà o.
Òkú àbọ̀ bàbá. Òkú àbọ̀ bàbá. Òkú àbọ̀ bàbá o. Èrò ya èrò bọ̀ ọkọ̀ mi jíire. Èrò ya èrò bọ̀ kẹrán jíire. Yọkọ̀ yọ̀yà jíire. Jóbi oníjà jíire. Agbọ́ burúkú dijú jíire. Oríjà mọ́rin ojíyà yóò ní òkú bàbá mi tọkùnrin. Ọkùnrin lẹ́kùnrin jìnnà onílẹ̀ ìdáná bolójó lẹ́rù. Ọmọ jíire o. Ọmọ jíire o. Èmi màmá mi ṣe mi ṣe ni màmá mi ṣe fún. Mo máa fò márùn mi ṣàkẹ́kọ̀ọ́ lẹ́fi tó wà ara mi ṣe fún mi ni. Ọmọ jíire o. Elúbẹ́lú sílẹ̀ ìmọ̀ya ọmọ ògbé. Elúbẹ́lú sílẹ̀ ìmọ̀ya ọmọ ògbé. Ọmọ ògbé máa bẹnu o. Ọmọ ògbé máa bẹnu o. Ọmọ ògbé máa bẹnu o. Ìyá rẹ̀ lúwẹ́jú ọkọ mi máa mọ́ lóde. Ìyá rẹ̀ lúwẹ́jú ọkọ mi máa mọ́ lóde. Ojúmọ́mọ́ olówó gbòòwò ọ̀rọ̀ ń gbọ́ kẹ̀kẹ́. Ojúmọ́ mi àmọ́ má dárò sílé bàbá mi. Ojúbùṣe ojúbùṣe lóde. Ojúbùṣe lóde. Kékéké ẹ̀rín lẹ́yìn pa yẹn mẹ́rùn kẹ̀díà. Kékéké ẹ̀rín lẹ́yìn pa yẹn mẹ́rùn kẹ̀dẹ́. Kẹ̀dẹ́ láàánú yìí o. Olórí adé tiẹ̀ láàánú yìí o. Agun bí adé tiẹ̀ láàánú yìí o. Ẹnu ògbé ni yàrá, ẹnu agbé ni yàpà, ẹnu agbé ni yígbìmọ̀ níbi èrò jọ sí o. Àbímọ́lẹ̀ máa ń ṣàrùn orí mi ayọ̀ mi o.
Lọ mí lòrò ni mo ṣe ń ṣe òmùdè.
Ìsì ọmọ lọ́rọ̀ ọ̀dọ̀là, ẹ̀jẹ̀ lọ́dọ̀ mi ò rò máa bọ́ ṣe omi dé.
Ìsì ọmọ lọ́rọ̀ ọmọ dọ̀là o, omi lọ́lọ́ mi lòrò ni mo ṣe ń ṣe òmùdè.
Ìsì ọmọ lọ́rọ̀ ọ̀dọ̀là, ẹ̀jẹ̀ lọ́dọ̀ mi ò rò máa bọ́ ṣe omi.
Máa bọ́ ṣe o, máa bọ́ ṣe o. Ẹ̀dẹ̀ lọ́lọ́ mi lòrò, ẹ̀dẹ̀ lọ́lọ́ mi lòrò, ẹ̀dẹ̀ lọ́lọ́ mi lòrò.
Òde iró, òde iró pòrò nílé yèyé bí ṣùgbọ́n jà.
Òde iró, òde iró pòrò nílé yèyé bí ṣùgbọ́n o.
Òde iró, òde iró pòrò nílé yèyé àrídẹ̀gbòsùn.
Òde iró, òde iró pòrò nílé yèyé bí ṣùgbọ́n.
Àòdòrò òdò mọ̀rọ̀.
Òjò balẹ̀ òdòrò.
Òdòrò òdò mọ̀rọ̀.
Òjò balẹ̀ òdòrò.
Àwa ti dé ọmọ amúnì má pọ̀rọ̀ òkú ẹni. Bẹ́ẹ̀ kọ́ wá mu ní kíkà parò ti dé. Ìjògùn ilé ọmọ aríkòkò di àpàrọ̀kò. Ọkọ mi ilé ọmọ alákọ̀ọ́kọ́ èkuru gbọ́rọ̀. Ìjà oyè lẹ́gbẹ̀yìn ológun kórè léǹdé. Ọmọ olómi kan kọ́ sàrékè ọ̀sàrékè. Ọmọ olómi kan kó pojú dàsí òkè ọ̀nà èké. Èkí mọ̀ràmọ̀rà mọ̀rà gbọ́ ní lóòjọ́. Òkí bí mi mẹ́ra sàpò ìyàkọ́rùn. Àdíjọ́ kú pẹ̀bẹ̀ ìjògùn ló lórí mi. Ó dòrò odò mọ̀rẹ́ o. Ẹ̀kúrẹ́ ló fòjò gbìn ìrà kẹ́rù ọba. Àjìnàrẹ́ mo kú ẹ̀yọ́ mọ́lógún ẹ̀lú ta òṣèlú. Ikú ṣe ní méjì kebìtì pa. Ẹja finú ṣe méjì ẹ̀bẹ̀ mú jẹ́. Ó dòrò odò mọ̀rẹ́ o. Ààrẹ wàá mi ní tòní èmi mọ wáré lọ. Odò kòròjò ló fi gbogbo rùmọ̀ ní kùkùkù. Ogún yọkùnrin ni omi lóbìnrin. Yèyé mi kú lẹ́nu oṣù kẹfà òlò lómi lòmí. Ó dòrò odò mọ̀rẹ́ o. Àjìnàrẹ́ mo kú ẹ̀yọ́ ọmọ ológun èrú ta. Ó dòrò odò mọ̀rẹ́ o. Ó dòrò odò mọ̀rẹ́ o. Mẹ́rẹ̀ lé mẹ́rẹ̀ ọ̀nà kí lè rí àmọ́ bàrúrù lójú. Ilé mi àkúrẹ́jọ lé mi mèsì jámọ̀. Bí mo gbé ṣe dábọ̀dàbọ̀ mọ́ sẹ́nu kẹ́kẹ́. Obìnrin ló kò mí ọ̀nà òru kí ni mo yẹ̀ lérí mi. Mi ẹnu pa lẹ́nu ni mo yẹ̀ lérí mi o. Ó dèrè odò mọ̀rẹ́ o. Bí mo bá rẹ́ni gbá mi lórí kí ràmúrá torí mi jáde. Ó dèrè odò mọ̀rẹ́ o. Ó dèrè odò mọ̀rẹ́ o. Òbí ilé àwọn ẹ̀fọ́ kú mo yé. Ó dèrè odò mọ̀rẹ́ o. Òjò balẹ̀ odò. Ìyẹn ó dèrè odò mọ̀rẹ́ o. Ọmọ àti táwọn ọjọ́ palẹ̀ títa mọ́ lọ sẹ́kọ̀ọ́ mi. Ọ̀bàlú ilé ayé ni a ti borí ẹ̀jẹ̀. Odòrò odò mọ̀ òjò balẹ̀ odò kèrè odò odò mọ̀ òjò balẹ̀ ìyẹn odòrò odò mọ̀.
Òjò balẹ̀ odòrò pòrò.
Ẹ ṣe àdúpẹ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, òun lẹ ti rí bó ṣe ń lọ yìí. Ṣé rí n tó ṣe kókó jù ní pé gbogbo ohun tí a bá pè ní májẹ̀mú, ẹ jẹ́ ká máa mú ṣẹ, nítorí pé àìmọye ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní tá à ń sọ yìí ló ti kó bá nípa pé ká lọ ṣe májẹ̀mú nídìí àwọn òòṣà kan, yálà nídìí Ifá, àbọ̀ṣun, àbógun, àbí Èṣù. Nígbà tá a bá wá ṣe nǹkan tá à ń fẹ́ tán, tá a wá ṣèlérí pé àdàgbà àdàwo, tá a wá padà ṣe mọ́, wọ́n ní ìjọ tí ọmọdé bá dalẹ̀, ìjọ náà ní í mọ̀ o. Ìjọ tí ilẹ̀ ó bá mú o kò lè mọ̀ o. Gbogbo wa tá a bá ti nírú nǹkan báyìí lọ́rùn, ẹ jẹ́ ká lọ ṣe, ẹ jẹ́ ká lọ ṣàtúnṣe bẹ̀. Gbogbo bí tó ti ṣe májẹ̀mú tó sì rí pé ọ̀rọ̀ ẹ ti dayọ̀ nígbà tí wọ́n ṣe tó ń fẹ́ fún ọ, padà lọ bẹ̀ bá a ṣe ń sọ yìí. Ní tí Àṣà Yorùbá TV wà fún náà ni wípé ká máa tara wa jí, àfẹ́kẹ́nìkan kan sọnù kó tó sọnù. Ìwọ tírú eléyìí ti wà nínú ẹrù ẹ, o mọ rẹ báyìí o.
Yàtọ̀ sáwọn tá à ń sọ yìí, àwọn nìkan kọ́ o, èèyàn pọ̀ bẹ́ẹ̀ tán ti sọ́dẹ̀ èèyàn tó ti wá sídìí òòṣà, tó ti jẹ́jẹ́ oríṣiríṣi, tí nǹkan wá dáa tán tó padà lọ mọ́. Ẹ má gbàgbé ibi tẹ́ ẹ ti dìde, ẹ padà lọ bẹ̀ kẹ́ lọ ṣàtúnṣe, kí wọ́n tún fi ẹnu àṣẹ kan tó fi ṣàdúrà mi fún yín, kí nǹkan yín tún lè máa lékún lákọ̀tún lákọ̀tún. Ẹ má jẹ́ àfi ọwọ́ ara wa, ẹ má jẹ́ àfi faṣọ lọ. Àṣà Yorùbá TV, àwa là ń sọ fún gbogbo wa báyìí wípé ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe àtúnṣe ibi tó bá kù díẹ̀ sí. Àwọn gbarumọlẹ̀ wọ́n mọ̀ dúró tiwa o, wọn ò ní padà lẹ́yìn wa o. Ire o.